Bàbá, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Ọjọ́ 2 ti kọjá, ọjọ́ oríṣiríṣi ti gorí ẹ̀. It's almost 14 days nísìn, mi ò rówó.
Yé ọ̀gá.
Ó wà káṣọ ìlọlé fún ìyá rẹ̀, ìyá rẹ̀ yóò wọ aṣọ yìí.
Ẹ bàbá, bọ̀ ṣé tí mọ́mí mi bá ti wọṣọ yẹn, ṣé kò sí nǹkan tó máa ṣe mọ́mí mi ṣá?
Ìyá kú ni.
My mom is gonna die.
Ṣínà, ó máa ṣọkùnrin ni o. Ẹ̀yìn ṣe padà sí mọ́, mo sọ fún ẹ o.
Iná ọmọ jó mi.
Sọ fún ìyá rẹ, sọ pé kó mú ọ lọ sọ́dọ̀ bàbá àlà.
Akọ́dá ayé bá ṣẹ̀dá ayé bàbá tí wọ́n jọba tí wọ́n òrùn lẹ́jọ́ láyé ìgbóni mẹ́rin àgbáláyé.
Kí ló ṣe, kí ló ṣẹlẹ̀? Mo fojú sunkún ọmọ.
Bẹ́ẹ̀dá ò gba kádàrá, ẹ̀dá ò gba kodoro o.
Mo ti bẹ́ẹ̀kì ẹ̀.
Ọ̀nà ti ṣí.
Bámi ti kú. Mo ṣe orí
Ẹ fọ́ọ̀mù gan-an kò yẹ kẹ́ ṣe wú ẹ̀.
O fẹ́ kó bá mi. Tó bá mọ̀ kó fẹ́ máa ṣe ìrànlọ́wọ́, òde lọ dá NGO sílẹ̀.
Ta ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi sọ fáwọn management pé kọ́ manage mi, wọ́n lè ṣiṣẹ́ mọ́ tán gbogbo gbogbo bára mi ò gbé iṣẹ́ ni.
Àbá tèmi lè fún ẹni pé ó yẹ kó yẹra fún Kúnlé díẹ̀.
Hello, hello, hello. Kí ni kú oríire, màmí ti kú. Wọ́n ti kú. Mo ṣoríire, ìyá mi kú.